Mo kí yín o nílé lóko lọ́nà lẹ́yìn odi wípé ẹ káalẹ́, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ fi ń gbọ́ wa ò ní di. Bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́. Àwa láà máa wá, ẹ̀yin náà láà máa bá o. Gbogbo ọmọ Yorùbá, ṣe rí ìgbà míì ẹni agbójú okùn lé, ó ṣeé ṣe kó má jẹ́ ní àgbà. Ọwọ́ ti tẹ àwọn jàǹdùkú o. Bẹ́ẹ̀ ni, ọwọ́ ti tẹ àwọn jàǹdùkú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó ti dìjà àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn. Wọ́n tún ti gbé ìṣe wọn dé. Ó ti dìjà àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn o. Débi débi pé wọ́n ní tó bá ti lè fún àwọn láyè, àwọn lè sọ odidi Aso Rock káwọn sọ de ewu. Àà, ẹ̀yin tún dájú o. Ṣé ẹ fẹ́ lọ mú bàbá Tinubu mọ́lé ni? Àà, wọ́n jẹ́ kó yé wa o, nítorí wípé ọwọ́ tẹ arákùnrin kan lára wọn tó sì jẹ́ kó yé wa pé ṣé ẹ rí àwọn alágbára kan ń bẹ́ sálẹ̀ tó ń ṣe àtìlẹ́yìn fún àwọn táwọn fi lọ ń gé orí èèyàn wá ní ìlú Mátọ̀mí. Wọ́n ní Sàké tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni o. Wọ́n lóun ló máa ń rán àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn ní iṣẹ́ débi débi wípé òun ló máa ń ní kọ́ lọ mọ́ górí olórí, kọ́ lọ mọ́ gẹ́sẹ̀ lẹ́sẹ̀. Ṣebí mo sọ fún yín pé ṣe rí àwọn alágbára yìí, ọmọlọ́mọ ló dùn ránṣẹ́ dé tòrutòru. Wọ́n tún wá ṣe pabambarì ibẹ̀ ní ìjọba Mátọ̀mí yẹn, wọ́n tún wá ṣí court, wọ́n ṣí ilé ẹjọ́ síbẹ̀. Ilé ẹjọ́ tó wà bẹ́ẹ̀ kò ṣe ilé ẹjọ́ tó jẹ́ pé ó rọ gbogbo mẹ̀kúnnù lọ́rùn o. Wọ́n ní bí kò ṣe pé ilé ẹjọ́ tó máa rọ àwọn olówó ara wọn lọ́rùn. Débi débi pé tó bá ti dáràn, tí wọ́n bá gbé ẹjọ́ lọ síbẹ̀, kíá kó tó bí ká tó fọ̀, tó bá ti jọ́rọ̀ lórí owó ni, ó ti lọ. Sàké Mátọ̀mí yìí, wọ́n ní ọ̀daràn gidi ni o, nítorí òun ló máa ń rán àwọn oníṣẹ́ dé tòrutòru. Ẹ wá mọ ibi tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ ní ìlú Ìjókòó. Bẹ́ẹ̀ ni Sàké Mátọ̀mí, wọ́n dá ọmọ agboolé Mátọ̀mí ni, tó dẹ̀ jẹ́ wípé odidi kábíyèsí ni ó ń ṣiṣẹ́ fún. Àbí Yorùbá tó sọ pé bí kú ilé ò bá pa ni, tòde ò lè rí ni mú. Ṣé ká sọ pé àjọmọ̀ ni, àbí ká sọ wípé kábíyèsí ò mọ̀ ń pa ẹ̀? Ṣùgbọ́n o, ṣé wàá rí Sàké tó ń sọ yìí tó fi lè súnmọ́ kábíyèsí gbọ̀ngbọ̀ngbọ̀n? Ó ṣeé ṣe o kó jẹ́ pé ọba Ìjókòó ó máa mọ irú iṣẹ́ láabi tó ń bẹ lọ́wọ́ Sàké yìí, ó máa mọ̀ ọ́. Ẹ wá mọ àti irú àwọn òjòrò àti màdàrú kan tó tún ń ṣe. Sàké yìí tó bá ti talẹ̀ fún yàn kan tẹ́lẹ̀, á tún wá tún tà fún ẹlòmíín torí owó. Ábà. Lẹ́yìn tó bá tún wá tà fẹ́lòmíín tán, tó o bá sì lè ní C of O lọ́wọ́, ìwé ẹ̀rí pé wọ́n ló ní ilé ilẹ̀ yìí tàbí ilé yìí, wọ́n ní wọ́n á ti lọ nìyẹn, wọ́n á tuntun tà. Wọ́n wá nípa bàbá rí ibẹ̀ ni wípé tó o ti ní ìwé C of O, ilẹ̀ ẹ ti lọ nìyẹn o. Ó yá sọ pé ó ti lọ sí wàhálà o. Ìyẹn nìkan kọ́, wọ́n tún wá bá débi wípé tó o bá tún wá ṣe é, torí wípé wọ́n ta ilẹ̀, tó bá tún lagídí sí i, tó sọ pé ó ti lọ, wọ́n tún yànkì ẹ̀ ni. Pàápàá jùlọ, wọ́n ní iṣẹ́ rí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ òkùnkùn bẹ́ẹ̀ bí àwọn ọmọ ẹyẹ bẹ́ẹ̀. Wọ́n ní Sàké yìí, òun ló máa ń ṣe agbódegbà, ló máa ń ṣalátìlẹ́yìn débi débi irinṣẹ́, òun ló máa ń rà fún wọn. Ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí pé ìgbà míì ẹni agbójú òkun lé, ó lè má jẹ́ ní àgbà? Ẹ wá mọ pábánbárì ibẹ̀. Ibẹ̀ yìí náà ni wọ́n ti gé orí ọmọ kan náà sí orí bridge, táwọn ọ̀pọ̀lọpọ̀ rò pé bóyá torí ọmọ iṣẹ́ ẹgbẹ́ òkùnkùn ni. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ọmọ yẹn ò ṣẹgbẹ́ òkùnkùn o. Ọwọ́ àwọn àgbà ní bẹ́ẹ̀. Arákùnrin wa sọ̀rọ̀ kan tó kí. Ó ní ṣe rí gbogbo ìjà fún Yorùbá Nation tá à ń pariwo, tá à ń jàjà yìí, ó lójú lásán ò ṣeé ṣe wèrè. Ó ní àwọn sọ pé fẹ́ jàjà Yorùbá, ó pé Yorùbá fẹ́ gba òmìnira. Irú àwọn gíran àwọn gìrìpá gàǹtó yìí pé kọ́kọ́ tiẹ̀ fáwọn láàyè lásán, àwọn akọ̀ máa wọlé pa àwọn ìjẹ̀lú lọ ni. Àwọn eléyìí tún ń bínú. Wọ́n ní àwọn akọ̀ máa wọlé pa ọ̀jẹ̀lú lọ ni.
Gbogbo ìjọba tí ò bá ti fẹ́ kí Yorùbá Nation wá, káwọn kan máa máa yìn wọ́n pa ní ẹni ọ̀tá àbọ̀kan ni. Ẹ wá mọ pabambarì, ṣe é rí i pé ara àwọn ọ̀dọ́ kan náà rèé? Ẹ wo nǹkan torílẹ̀-èdè sọ ọ̀dọ́ ta nígbà tí ọ̀dọ́ ò rí tangible iṣẹ́ ṣe, báwo ni ò ṣe ní fetch into problem? Báwo ni ò ṣe ní máa wá iṣẹ́ àtàmọ́mátàmọ́ kiri nígbà tí ò ríṣẹ́ gidi kan pàtó ṣe? Bẹ́ẹ̀ ni ó wá di wípé àwọn ọ̀dọ́ ò lẹ́nu. Ẹ wá wo ohun torílẹ̀-èdè dà. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú, torí òmìnira wa ti tó. Ṣe bí wọ́n ṣe máa máa ba ayé àwọn ọ̀dọ́ ilẹ̀ wa jẹ́ rèé, tá a dẹ̀ máa jókòó, tá a máa sọ pé kò sí wàhálà, no problem? Ṣé ó dìgbà tí ayé àwọn ọ̀dọ́ bá tó run kẹ́ ẹ tó mọ̀ pé wàhálà ń bẹ lẹ́yìn ikú Abíọ́lá? Ẹ jẹ́ á ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn, ẹ jẹ́ á gbọ́ tí àwọn ènìyàn sọ. Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ọ̀kan ló ní, "Ah, wàhálà ga o, wàhálà wear short knicker ó ti ṣẹlẹ̀." Ọmọ ẹyẹ ayé fẹ́ jẹ honourable. Ah, kò sẹ́ni tí ò fẹ́ lábẹ́. Gbogbo àwọn ọ̀jẹ̀lú náà, kò sí ìyàtọ̀ nínú wọn àti àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn yìí, torí ẹ̀mí èèyàn ò jọ wọ́n lójú. Ẹ̀yin ènìyàn, ẹ bá wa rí wípé ẹ gbé káàkiri, ẹ share ètò yìí, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ wípé a ò ní finá sí orí òrùlé sùn. Bẹ́ẹ̀ ni o, torí wọ́n ti ń ba ayé àwọn ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ jẹ́ lọ. Àwọn ọmọ Yorùbá, a ò mọ iyì ara wa o. Ọlọ́run dá àánú àti agbára, ó fi pamọ́ sí àárín àwọn àkàndá ènìyàn nínú ilẹ̀ Yorùbá, ṣùgbọ́n torí ìyà tí ó ń jẹ ọ̀pọ̀ ẹlòmíì, bẹ́ẹ̀ ni o, torí ìyà tó ń jẹ ọ̀pọ̀ ẹlòmíì, ó di ibi mọ́ ọ lọ́wọ́, ó ti sọ di ìwà mìíràn. Ẹ wọ ẹ̀yin àmì bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Bẹ́ẹ̀ ni o. This is Nigeria. Nigeria never have plans for the youth. Bẹ́ẹ̀ ni o, Nàìjíríà ò ní plan fún àwọn ọ̀dọ́. Ṣe orílẹ̀-èdè tẹ́ ń pè náà nìyẹn? Ah, ẹ wo, Nàìjíríà ò ní kó bá wa o. Ẹ̀yin àmì bàbá mi, Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún o. Nílé lóko lọ́nà lẹ́yìn odi, ẹ bá wa share, ẹ pín káàkiri, ẹ jẹ́ kó lọ viral, ẹ bó kó lọ fà. Ẹ bá wa subscribe, ẹ like, ẹ comment, ẹ tẹ̀ sójú ẹ. Ẹ jẹ́ yàwó yẹn lọ́tún lọ́sì pé Yorùbá Nation ni la fi ń sọ pé God bless Yorùbá Nation. Ó dàbọ̀.